Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá. Just like the truth is always bitter, but my nigga, we gotta say am, we gotta say the truth. Òtítọ́ ṣe kókó.
Òtítọ́ ló lé ayé rẹ̀.
Ọmọlúwàbí ṣe kókó.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀. Òtítọ́ ló lé ayé rẹ̀.
Máa lè ga.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀.
Òtítọ́ ló lé ayé rẹ̀.
Ìṣùwọ̀n ní bàtà máa ń bò ó jẹ́ ní o. Àfọwọ́bò ó jẹ́ ní o.
Òtítọ́ ló lé ayé rẹ̀ o.
Wàdù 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 kò máa ṣe é gbà lórí ìkọ́wò. Kí ló fa wàdù wàdù gan-an? Ẹ ò sì rọra dé.
Àrùn jẹ́ bọ́ ríru, ìgbọràn sàn jẹ́ bọ́ ríru, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Ìgbọràn sàn jẹ́ bọ́ ríru, ìgbọràn sàn ju ẹbọ ríru, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ.
Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá.
Síyàndá kò wéra.
Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá.
Síyàndá kò wéra.
Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá. Wàdù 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 kò máa ṣe é gbà lórí ìkọ́wò. Kí ló fa wàdù wàdù gan-an? Ẹ ò sì rọra ṣe.
Ìgbọràn sàn jẹ́ bọ́ ríru,
Ìgbọràn sàn jẹ́ bọ́ ríru.
ìfetísílẹ̀ sàn.
Ó sàn ju ọ̀rá àgbò lọ.
Ìgbọràn sàn jẹ́ bọ́ ríru, ìgbọràn sàn jẹ́ bọ́ ríru, ìfetísílẹ̀ sàn.
Ẹ̀mí fáwọn ẹni àgbà. Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá.
Síyàndá kò wéra.
Just like the truth is always bitter, but my nigga, we gotta say am, we gotta say the truth. Òtítọ́ ṣe kókó.
Òtítọ́ ló lé ayé rẹ̀.
Ọmọlúwàbí ṣe kókó.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀. Òtítọ́ ló lé ayé rẹ̀.
Máa lè ga.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀.
Ìwà pẹ̀lẹ́ ló lé ayé rẹ̀.
Òtítọ́ ló lé ayé rẹ̀.
Ìṣùwọ̀n ní bàtà máa ń bò ó jẹ́ ní o. Àfọwọ́bò ó jẹ́ ní o.
Òtítọ́ ló lé ayé rẹ̀ o.
Wàdù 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 wàdù
Jai palẹ̀.
Ẹ wo, ẹ̀yin girls, ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Inú mi dùn gan ni o. I'm so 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 happy. Like, for the very first time in a long time, inú mi dùn gan ni. Bẹ́ẹ̀ ṣe welcome wa ní club, reception yín mad gan ni. Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Anything tẹ́ bá fẹ́, ó wà ní bíbá yìí o. Like bíbá yìí, kò sí nǹkan tẹ́ ń wá tẹ́ ẹ rí.
Palace.
So tó bá jẹ́ pé oúnjẹ lẹ̀ ń wá, ẹ wọnú kitchen. Anything, bó jẹ́ semo lẹ fẹ́ ni, bó jẹ́ fried rice, bó jẹ́ everything wà ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pọtí lẹ fẹ́ or any kind of drinks, ẹ wo fridge ní ẹ ń bẹ̀, ẹ gbé anything tó bá wùn yín. I'm so happy to have you guys.
Ṣe ti rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ látara.
Ọ̀rẹ́ tẹ̀ ń farun gbọ̀n.
Ṣe rí ilé yìí? Àwa la nílé tó ti yẹ yìí. Anything tẹ́ bá fẹ́, any ayé tẹ́ bá fẹ́ jẹ, ẹ feel free, you welcome. Ẹ kàn fún wa ní ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ bá àwọn àbúrò mi, mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Àbúrò àbúrò ọ̀.
Àwọn àbúrò mi.
Ẹ
Ṣe gbọ́? Yeah.
All right.
Yeah.
My girls.
Owó máa ń wù mí náà tí máa ti ń ṣe báyìí, mo máa fẹ́ náwó ni.
Kí ló ṣe?
Ibi ìwọ̀n bọ̀.
Mo ti rí àwọn ọ̀rẹ́ mi
Ẹ̀yin girls, ṣé èmi tí ìsìnkú tí mo lọ sí ìwọ náà fi àwọn guys náà. But nǹkan kan ń jẹ lórí mi báyìí báyìí sìn. Mo wò bí a kà fi Formula 737 lẹ̀ fún ọ.
Má gbé ìwà ìyẹn ò sí nínú plans wa, má ṣe yẹn mi ì ṣe omi fọwọ́ sí i.
Kí ló mì báyìí pé ò ṣe? Ń gbọ́.
Tó bá máa yọ owó, èmi máa ṣe o.
Ó máa yọ owó, àwọn guys wà alright. Ah, wọ́n bẹ́ẹ̀ gbàgbé jàre.
Tó bá yọ owó
Ṣá play along, ẹ̀yin play along.
Richie. Richie. Richie.
Kí ló dé tó fi sùn?
Richie dìde. Ah, olórí ọ̀fọ̀ lélẹ̀ ṣá.
Olórí ọ̀yà.
Afa.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, boy, ti miss.
O mọ wọ́n sọ.
Wá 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 wá.
Fresh fish bó ṣe máa ń fẹ́ ní tútù ní mo.
Ok, o fẹ́ àbí o mi fẹ́ o pọ̀.
Tàbá ń sọ sórí fún ẹ lọ́la, má yẹ kó ká ẹ lára o.
Èwo ni wọ́n fẹ́ nú àwọn ọmọ yẹn?
Kò yẹ kẹ́ tún máa béèrè lọ́wọ́ èmi, ó yẹ kẹ́ tún mọ̀ kán tèmi máa ń like.
Kí ló fẹ́ jẹ?
Ìmọ̀ọ́yò tó ga tó pọ́n tó sín gbọ́nlẹ̀. Ẹ má máa di pé mo sìn ẹ wọnú mọ́tò mi ò láì.
Ọba ìgbẹ́ni dákẹ́ jáde.
Ṣé ilé tí wọ́n
Kí ló máa ń ṣiṣẹ́ báyìí? Ah, gbogbo ọmọ tó bá ti mo fẹ́ like, mo fẹ́ fẹ́ àbí tí mo gbọ́ fẹ́ kó jẹ fẹ́ wá.
Ẹ wò
Ló má tún sọ ọgbẹ́ni. Má tún sọ ọgbẹ́ni. Má sọ mọ́ kí ló gbé láìpẹ́.
O mọ̀ pé ó fẹ́ yẹn ló lè sanwó mọ́ ẹ̀ tìǹú club.
Ẹ tó bá sọ owó kan má gbọ́n mọ́.
Lẹ́nu sọ̀rọ̀.
Ẹ calm down now.
Bàbá, that one me I want, I no go lie for you.
Mo ti gbọ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èló la How much will you give them?
Ah, má gbé ẹ wá o. Bàbá, owó ṣe problem.
Owó ṣe problem.
Owó ṣe problem, ẹ farabalẹ̀.
Jẹ́ ká sọ̀rọ̀.
Èló ni ká fún wọn?
Wá rí wọn balẹ̀.
Wá ní láti plan
Ó yá, èló ló wọn ní design mind àti fún ọ báyìí?
Ẹ ọmọ nǹkan tí mi wò ni pé ẹ jẹ́ ká fún wọn ní wàsíwàsí.
Ah no, ah, kí ló ṣe? Wàásù ti pọ̀ jù.
Wo ọmọ tó pọ́n gíga tó dàbí Africa ṣe tó bá jẹ́ silver fox láwa 250 ló máa gbà.
Bàbá, bàbá, ẹ má wọ̀, jẹ́ ká ti kọ́kọ́ bọ́ síta náà.
Bàbá, wait first.
Jẹ́ ká kọ́kọ́ jẹ́ ká lọ ná.
Kakọ́ lọ náà.
Jẹ́ ká lọ.
Kakọ́ lọ náà. Eléyìí tó láyé. Filẹ̀ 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 filẹ̀, ó máa gbọ́ 10% lánàá la filẹ̀, ó máa 10% 10%. Àti lọ lo two fún ọmọ ẹ̀rọ máa sùn ó kì í wọ́n ló tẹ̀ mọ́.
Tó bá yọ owó
Ṣá play along, ẹ̀yin play along.
Kí ló ṣọ̀rẹ́ yín? Kí ló ṣọ̀rẹ́ yín? Ṣé wàá rápá gbọ́rẹ̀ yín ni?
Ṣabalaka ṣabalaka ṣabala.
Ewo ewo tí kí ni màá ti ṣe, ẹ máa tètè kó wá ní tẹ́ ẹ bá tètè kó wá, ẹ̀wọ̀n nǹkan tó máa ṣẹlẹ̀, àjálù burúkú nínú ilé máa jóná.
Ilé tí ló máa jóná, ilé bàbá ẹ̀ ló máa jóná.
Ilé dádì ẹ̀ ló
Ilé bàbá ẹ̀ ló máa jóná.
Nǹkan tó bá béèrè fún ni kẹ́ fún. Nǹkan tó bá béèrè fún ni kẹ́ fún.
Ẹ̀mí yẹn jóná, mi ò fẹ́ wàhálà o. Olówó kan nílé tí mo lè kó fún ká kówó fún wọn kó máa lọ o.
Ó dà kó lórí burúkú ni wọ. Ìwọ fẹ́ kó fún ilé tán wa.
Báwo bóyá ṣe?
Kí ló ṣe? Ẹ wò wá kọ́ ní burúkú ẹ̀ bọ́ta ní ilé yìí ni o.
Mi ò fẹ́ wàhálà o, ká kówó fún wọn.
Ṣé o ti rí pé ó ti dákẹ́?
Ṣé you dey mad? This one dey mad.
Ẹ wá máa kórìí burúkú yìí lọ.
Kí ni? Kí ló ṣe ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀?
Òpin sinimá ló dé. Òpin sinimá làwà bá. Olórí burúkú lẹni tó bá yín kọ script kò kọ́ pé rárá. Ẹ wá jẹ́ ẹ má sálọ, ẹ má sálọ. Déédéé.
Kí ló ṣe báyìí? Kí ló ṣe báyìí tó lọ? Kí ló ṣe? Ó tán. Súnmọ́, súnmọ́, súnmọ́. Kí la fẹ́ ṣe báyìí tó lọ́hùn ẹ́? Kí la fẹ́ ṣe báyìí tó lọ́hùn? Ṣé nípa ọmọ ìtìtì sàn kó bá wa báyìí ẹ́? Abiru wàhálà orí ìbá tó lọ́hùn. Èmi tí mi ò pa ọ̀rẹ́ mi wà lọ́dún ẹ̀yìn sí mi ò lè pa ọ́ dáadáa yan, mi ò lè pa. Àbírí bó lè mọ orí ìbá tó lọ́hùn báyìí? Ẹ̀wọ̀n la fi ṣeré yìí, ẹ̀wọ̀n la fi takáìtì, ẹ̀wọ̀n làwọn bá dùn bá tó lọ́hùn, ẹ̀wọ̀n la fi ṣeré yìí.
Gbogbo àwọn ọ̀rẹ́ ló máa ń bí yàn nù. I don't know why you no get sense like this. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ kò séèyàn tó ń kò mọ́ mọ̀ náà. Ṣebí wọn náà wà ń bẹ, ó tì í ní ó dẹ̀ forí gbá.
Kò mọ̀ mọ̀.
Àròkùn wọn àtì ní ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní solution làwọn wa kò ń sọ̀rọ̀ tó ń jábọ̀ ìta ló fẹ́ lọ sẹ́wọ̀n.
Ok, mo ti gbọ́.
Ibi tọ́rọ̀ dídú ẹ̀ kò sí ṣíṣe, kò sáì ṣe o. A máa dispose body girl.
Yes.
A máa dispose ẹni now.
Yeah, that's a good idea.
Akáwá bí kọ́ta máa ju gẹ́ ẹ sí ni.
Yes, nǹkan tí Richie sọ yẹn, yes, you have a point. It's a very good idea. But ẹ ṣe mò ń rò kankan ni o pé why tá a ṣe gbé òkú ẹ̀ kúrò ní ibi tó wà yẹn, because anybody ló lè wọlé at any time. Báyà ká kò gbé sí ibi báyìí ká fi plan.
Burúkú ni ẹni ó ṣe èrè àbáyé ẹ̀fẹ́ bàjẹ́ ni ó ṣe jẹ́ àlọ́dọ́dọ́ kó àgbẹ̀ sí wọ́n ṣe gbé sí yàrá tiẹ̀, wọ́n ṣe gbé sí yàrá tiẹ̀.
Farabalẹ̀.
Jọ̀ọ́ now, Richie.
Kò ní wọ́n dùn ìyàrá ìwọ̀n.
Ẹ lọ gbé sínú rúùmù ẹ̀, máa ṣe ìjẹ́ fún yín o.
Kí ló ṣe é náà wá?
No, máa ṣe ẹ fẹ́ kó bá mi ni àbí olórí burúkú lè gbogbo yín.
Àwọn náà olórí burúkú ni ẹ. Èwo ni?
Ọkọ tó ń sọ.
Okay, guys. Ẹ ṣáà ti plan ọgbọ́n orí burúkú tẹ fẹ́ plan. Ẹ ti plan òṣì tẹ fẹ́ plan. Ẹ ti gbé wá sí room mi. But now, what is the next line of action?
Richie, mi expect pé ẹ kò máa sọ̀rọ̀ báyìí. Òun gègé padà sẹ́yìn. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ká wá solution náà ni àwọn. Ẹ jẹ́ ká wá solution ká mọ̀ bá ṣe máa dispose rẹ̀.
See, can I be sincere with you guys? Kí n má parọ́ fún yín. This dead body is nauseating me. I can't stand it. Mi ò lè stand it. Ẹ jọ̀ọ́, nǹkan tó máa ṣe ká ṣe ní kíákíá.
A máa dispose body náà. A máa dispose ẹ̀.
Dispose body. Ẹ fẹ́ lọ dispose body. Ẹ lè máa lọ dispose body ẹ̀ mẹ́ta o. Èmi o, I no go anywhere. Èmi ò tẹ̀lé yín lọ o.
Ó dẹ̀ dá dispose body. No, sọ yẹ ká sún jẹ ni. Why tó kàn mọ́ ṣe bálabàla bíi Buhari? Wetin dey happen to you now?
Àlejò ò tẹ̀lé yín lọ sẹ́.
Ẹsẹ̀ mọ problem ti wọ. All the time tá a bá ti ń sọ̀rọ̀ gidi báyìí, a máa máa face direction kò wá máa fà wá padà sẹ́yìn.
Àti máa wo lọ.
Kí ló ṣe é náà?
Ṣé o tóbi bu ọpọlọ mọ́lẹ̀ ni? Àbí kí n wo nonsense now?
Ṣe you know wetin we go do? Bóyá kémi àti ẹ̀ ká jáde ká wá jígà àti àwọn survey yẹn.
Ah, no, àwa la máa ṣe yẹn. Ẹ̀yin tẹ gbẹnu sọ̀hún, ẹ̀yin lẹ láìkó obìnrin jù.
No, jẹ́ kí èmi
Ẹ̀yin ni kẹ́ lọ wá jígà.
Ohun kan tí mi sọ náà nìyẹn náà.
No, àwa la máa lọ wá jígà instead.
No, ẹ lè wá, jẹ́ èmi àti ẹ̀ la mọ̀ bá yẹn máa ṣe náà.
Ẹ̀ orí mi ti dàrú nìyẹn.
Ẹ àwa la máa ṣe
Jẹ́ káwa lọ wá jígà ká dẹ̀ wá rake àwọn shovel yẹn. Kẹ́yìn lọ wá bí ká máa sin ẹni sí. Ṣó ti yé?
Àwọn sìnkú lè wa báwo ṣe fẹ́ mo tẹ máa sín sí.
Wá sí ilé.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ wo jígà tẹ wà lọ, ẹ má ṣorí burúkú lọ. No, wọ́tà wà kò sáyé orí burúkú o.
Kò sí ẹ̀ tó sórí burúkú náà.
Olórí burúkú ni ẹ náà from time.
Olórí burúkú ni ìwọ gan.
Orí ẹ ti dàrú kò ṣe èrè.
Orí ẹ ti dàrú.
Sí, Richie, má máa jẹ́ ká máa ẹ jẹ́ ká lọ sin ẹni, ó ti ń sú èmi. I no dey tire.
Ó yá, bọ̀bọ̀ yìí jájọ lọ ká lọ wá bí ta máa sin bọ̀ kẹ́yìn.
Lọ síbo?
Sórí ẹ dàrú ni.
Wà ìta ni.
Bọ̀bọ̀
Wà á balẹ̀ ọ̀bọ̀ yìí, èmi àti àlọ́ sẹ́ni yẹ o. Ọkọ tó lè ṣe fún ẹni pé tó bá ti wájú tó ti ń wá fẹ́ sin òkun sí àbí òkun ti yín sí èmi o.
Ṣé bá yín gbókun ni?
Máa fara balẹ̀, màá kọ́ bàbá yẹn máa mọ́nítọ̀ àdúgbò ni. Àwọn bàbá ìṣọ́ àdúgbò tó fẹ́ sí bọ́ èmi. Àlọ́ sẹ́ni gbẹ̀, èmi àti àlọ́ sẹ́ni gbẹ̀.
Ògbẹ́nu ẹ̀ sọ́hun.
Àlàyé jà lọ bẹ́ẹ̀.
Nǹkan ẹ̀kọ́ iná ló ń tẹnu mọ́, ò lọ́wọ́ sí, ò lọ́wọ́ sí.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ẹ jẹ́ á lọ.
Èmi ló ti bẹ́yẹn o, máa fọ́ orí ẹ̀, ó dà kó ṣe.
Gbogbo máa lọ́dà ọ̀rọ̀ lásán ilé ìyàgbé. Kó sì lọ láàárín.
Ẹ̀wà rí kan bí ọ̀.
Àsìkò ẹ̀ ò tí ì tó, lílo ẹ̀ ò tí ì yá, ó yá padà lọ kó lọ gbẹ̀san lára àwọn tó pa ẹ́.
Ṣé ti gbọ́ bí mo ṣe wí kẹ́lẹ́kẹ́lẹ́? Ṣó ti gbọ́ bí mo ṣe wí kẹ́lẹ́kẹ́lẹ́ sí ọ létí o?
Bóyí fúnra mi. Fúnra mi bóyí jàre.
Ẹjọ́ máa ẹjọ́.
Bọ́tà ẹjọ́ bọ́tà ẹjọ́.
Lẹ́yìn ìgbà tẹ dẹ́ mi légbodò, ẹ pa mí láì tó ọjọ́ mi, àbí?
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Iṣẹ́ èṣù ni àmọ́.
Àmọ́ mọ̀, àmọ́.
Ẹ mọ̀mọ́.
Mistake ni.
Ẹ mọ̀mọ́ àbí? Ẹ kò sí wàhálà. Ẹ wojú mi dáadáa. Ṣé rí àjọ wọn máa gbénu ilé yìí.
Àpàdà orúkí oyin, àpàdà orúkí oyin, ẹ má bínú.
Abẹ́ ò wá rí
Yé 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 yé.
Abẹ́ ò wá rí nǹkan bí.
Ẹ̀yin girls, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ tí orí table ṣe drive tó báyìí? Ṣé torí pé Sásì ò sí nílé ni?
Wá sí the mood, ó tiẹ̀ lè yí ẹni.
Ah, mood kẹ̀, tí n bá tàn mood ẹ̀ on nǹkan, kí ló ń ṣe? Then Diola ń kọ́, ó ti pẹ́ tí mo ti rí Diola gbẹ̀yìn náà.
Ó ti travel, ó ti travel.
Tẹ̀lé o máa pẹ́ kó o tó dé. Ó máa ṣe díẹ̀ kó tó dé pẹ̀lú ilé iṣẹ́.
Ok, ẹ̀yin kò sí nǹkan tó kàn mí pẹ̀lú títà àwọn girls tó wà ń bẹ̀. Ẹ̀yin tí mi ò kó yín jẹ náà tẹ́lẹ̀ wá baby.
Ta ló láì?
Jẹ́ ṣé ká jáde kí n gbé ẹ ṣayé, kí n flex ẹ? Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mi kì í jáde, kò tiẹ̀ wù mí ní òun mi ò sí.
Tí bá jí bọ́dì ẹ̀ ń kọ́.
Ṣé dandan ni? Ó dẹ̀ ń sọ látẹ̀kùn pé àjáde, pé a kò fẹ́ wà lókè, ó dẹ̀ ń sọ òun sọ òun sọ àjáde.
A ní bó ṣe ń ṣe púpọ̀ ló ṣe ń ṣọ́ra tó bá fẹ́ jáde aláyé kó fọ́kìn.
See we dey do us different, abeg. Ah.
Wetin I dey yarn for mouth now? E concern una. Wa mi ò ń pẹ́ bínú, ọmọ Èkìtì ní mi o.
Má bínú, má bínú. Ẹ̀yin náà ẹ má bínú, ṣáà mọ̀ pé èèyàn wa náà ní, so èèyàn ò ní lè rí lè kanra mọ̀, kò lè yé e. Ṣé báwa nìkan ló yé?
Ṣó máa tẹ̀lé?
So kí ló ń sọ sí?
Kò ń ṣe má wọ̀ later, máa jáde, but for now kò tiẹ̀ mo ní kí n jáde ṣùgbọ́n.
Abẹ́ ò wá rí nǹkan bí.
Ah.
Abẹ́ ò wá rí nǹkan.
Ṣiṣẹ́ ni ṣiṣẹ́ nìyẹn kó.
Èmi náà máa kó fún yín, ẹ̀dẹ̀ máa gbé lọ síbẹ̀.
Wá mo nílò ìdájọ́ òun lẹ́yìn ọ̀dọ́ kọ́ mi.
Wá wọ́ mi.
Ìwọ tẹ gómìnà gómìnà.
Tẹ kọ́kọ́ gbélé jọ.
Ẹ kọ́kọ́ gbélé. Gbé náà.
Gbé jáde
Jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ó yẹ kí ẹni tí wáyé ó ti rẹ̀ mí pa.
Àní bọ̀bọ̀ gbọ́ mi kò yé sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́?
Wà á ní kú bá ní pẹ́lẹ́ tó máa bọ̀ máa bọ̀ máa bọ̀ bíbá yìí o. Dẹ́rù mi kó tó máa lò bí
Orúkọ yẹn ti dàrú kan tóbi lò lẹ́ńjìn lára.
Ìjọ wà ló fẹ́ jùjọ.
Ọ má jẹ́ kí n change ẹ̀ fún ẹ nílé. Ìwọ má gbé òun gbé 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 gbé.
Wọ́n ní kò gbé.
Ó ti di gbégbé. Orí ẹ̀ yí dà. Bẹ́ẹ̀ máa gbọ́rọ̀.
Gègé gègé Ibo Fẹ́mi.
Òun ni gẹ̀gẹ́, kí ló ṣẹlẹ̀?
Omi lẹ̀ ń pọn.
Lọ́nà à ń lọ ta ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ wá pọn mi bí.
Ẹgbẹ́ ẹ kó sí lọ́jọ́ ẹgbẹ́ òun lọ́kùn lọ́rọ̀ ṣe. Ta ló máa gbélé?
Ìwọ ni wàá gbé gómìnà.
Ìwọ ló máa gbé àbọ̀ rẹ̀ tó
Ìwọ ló máa gbé. Ìwọ ló máa gbé.
Ọbẹ̀ ní gómìnà jàre.
Gbẹ́gbẹ́ mi jàre.
Wàdùwàdù kò máa ṣe é gbà lórí ìkọ́wò. Kí ló fa wàdùwàdù gan-an? Ẹ ò sì rọra ṣe.
Ọlọ́run. Ṣé kò wèrè kẹta lè báyìí sí? Ẹ ṣé wèrè kẹta lè báyìí sí?
Fún yàrá mi sọ fún yín, ayé wàhálà kó mi sí báyìí sìn. Mo lọ wà lọ́mọ kí kó fún gẹ̀ẹ́gẹ́ kókó fún ọkọ máa lọ. Mo lọ wà lọ́mọ kí kó fún ọkọ máa lọ ẹ̀ dáhùn. Tẹ́lẹ̀ wà lákòó.
Sọ̀rọ̀ ló sọ lẹ́nu ẹ̀. Sọ̀rọ̀ ló sọ lẹ́nu ẹ̀. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ sọ bẹ́ẹ̀ ṣọ́ọ̀bì ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe ni. Ìgbà tó dẹ̀ wọ́n ń rojọ́ wèrè báyìí, ṣebí solution la máa wá. Àbọ̀rọ̀ wèrè wo ló sọ?
E be like say you dey mad. Ó dà kúrì ẹ ti dàrú. Mi tí ẹ mọ bí ta ti pàdé wèrè yìí tó o kàn tóbi ní o ní sense. Ẹ ìgbà tó ti wá ṣẹlẹ̀ kọ́, wetin me we do, make we die abi? No be say we dey there together.
Shut up.
No be say
Dey gbẹ together. Abúlé burúkú làwọn tó ní ẹni. Kí ló ẹgbẹ́ ló sọ̀rọ̀ jọ? Ṣé o bá yín lọ club ni? Ṣé o bá yín lọ club? Láti bẹ̀rẹ̀ ayé mi, àwọn òbí mi máa ń sọ wá ní ọmọ yìí, ọmọ tá à ń wò yìí, ọmọ alálùbáríkà ni, ọmọ tí ò lè rìn pẹ̀lú àwọn olórí burúkú ni. Olórí burúkú yẹn lọ party, mi ò bá yín lọ, mo bá yín lọ club, mo bá yín ṣe anything. Ẹ tún bọ́ ọmọ wá nìyẹn, mo tún bá yín lọ́wọ́ sí i. Ẹ tún wá dé nìyẹn, ẹ wá lọ ṣe ọjọ́ orí burúkú, ẹ wá fi yẹ kó báyìí mi.
Tó ọmọ gidi ni wọ́n dà irun gbọ̀n. Ọmọ gidi lélẹ̀ ló dà irun gbọ̀n.
Jọ̀wọ́ fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Gbogbo ìgbà tá máa ń lọ club, gbogbo ọmọ tá bá gbé wálé, àjọ ṣe wọ́n kọ́ ni.
Ẹ no, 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 ẹ jẹ́ no, no, no.
Jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀.
No, ẹ kà lákìní, ẹ kà lákìní. Nínú kárípẹ́ ti ṣe bíi ọjì bíi 10, I've only joined you guys in just four.
Mẹ́rin.
Ẹ kò sí lé kò sí lé ni o.
Ẹ wo, ẹ wo.
Jọ̀tọ́ lọ́n bá fẹ́ fi ìyà ẹ̀jẹ̀ ò mọ̀ pé inú ẹ̀wọ̀n ló máa wà báyìí.
Irọ́, irọ́, irọ́.
Má tiẹ̀ dọ́dẹ̀ ẹni torí pé kò sí lé kọ́ ni, torí kò sí lé kọ́ ni.
Màá bá ṣe ìdáwéré náà, ṣé tó bá rojọ́ ẹ̀fọ́ náà ṣọ́ọ̀dì lọ sẹ́wọ̀n?
O mọ̀ kọ́.
Ṣé ò ní lọ sẹ́wọ̀n?
Ah, ọ̀rọ̀ kọ́ ilé báyìí sàbí. Ọ̀rọ̀ kọ́ ilé ẹ bá èmi bá tẹ̀lé pàfà sí sí báyìí báyìí sí. Máa pàfà báyìí sí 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 sí.
Mo ní ká wá solution, pàfà náà.
Ọpẹ́ mi pàtàkì pàtàkì dọ́wọ́ aláwùrà, ọba mi ẹni ṣẹ̀dá ẹ̀dá o. Ah. Hello, salaam alaikum.
Hello sir. Ẹ káàbọ̀ sir.
Ṣé wà?
Ah, àfa, ẹni tí o wà, ẹni tí o wà ókè o. Kódà ẹni tí o wà ókè, ah, báyìí sí. Ẹ jọ sábà kẹ́kẹ́ bọ̀ lébi báyìí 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 sir. Ẹ jọ ẹ bá mi ṣàdúrà kẹ́kẹ́. Ẹ bá kọ́ ọ̀bọ ìjẹ́ kò bẹ̀ ká wá ṣàdúrà kó tù àdìdání àti kuran bí kuran bí adi bí mẹ́rin kí n máa kó bọ̀ sà. Àti gbogbo tùwárí àti àwọn gínẹ̀.
Ah, ah. Ẹ kí ló dé tó wù yín gbọ̀n? Tẹ́ bá nídìí prayer, kì í ṣe bẹ́ẹ̀ máa ń bá mi sọ lórí fóònù lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni ẹ ní lẹ́kẹ̀dà bọ́ ìgbẹ́ni lẹ́kẹ̀dà ni mẹ́fà.
Àdúrà máa tètè gbà ní.
Ẹ bẹ́ẹ̀ni sà, mo dúró ní báyìí báyìí sà, ìjọ sà.
Ó dá ẹ ní sùúrù. Ẹ Kùránì ò kì í ṣe nǹkan tákọ̀ dédé kó kiri báwọn. Kí ni nǹkan tó ṣe yín tẹ́ fi máa ní ká máa kú Kùránì mẹ́fà wá, ká máa káwọn ọmọ lè ké bọ̀? Kò yé mi.
Ẹ ṣe kí àṣà ìṣe kí bẹ́ẹ̀ ni sà.
Tọ̀, kò sí wàhálà. Ẹ mò ń jáde tẹ́lẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá pè mí, màá padà máa pè àwọn ọmọ lè ké bóyá méjì àbí mẹ́ta, àmọ́ a máa bọ̀ wá sọ́dọ̀ yín. Ẹ ṣeun, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan.
Ah, èrò rẹ̀ dálé báyìí.
Wait, èmi náà ń gbọ́, èmi náà ń gbọ́.
Ta ló rẹ́rìn?
Ah, ah.
Ó dà pọ̀
Yeah, yeah.
Kí ló wá lè ṣarákùnrin báyìí? Sátìrà àmọ́ni olórí ayé ẹni ṣẹ̀dá mi.
Ẹ ò wá rí nǹkan bí. Ẹ ò wá rí nǹkan bí.
Ṣẹlẹ̀ ayé yìí lóde o. Ẹ wá rí nǹkan bí o.
Ah. Ẹ pa. Àfáà Shakirudeen, nínú àwọn ìdojúkọ téèyàn máa ń dojúkọ láyé tí wọ́n fi máa ń pè lẹ́ni Ọlọ́run àbí tán fi máa ń wo ṣùṣù pé ah, àáfàá lẹ́ni ìkan nínú ẹ̀ làwa ṣe lẹ́ni. Kí ni nǹkan tí mo wá fẹ́ fàyọ? Ẹ mójútó kéwú. Tá a bá ń bá yín wí, kẹ́ kojúmọ́ kéwú, kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe. Ìgbà tá a fẹ́ lò nínú ayé yìí ò pọ̀, àmọ́ ẹ máa ń wò pé bóyá à ń fi ń ṣe ẹ̀yà àbí à ń ṣe nǹkan kan ni. Irọ́, òun ló ti délẹ̀ yìí. Ṣó wá dáa ká wọlé kémi nìkan máa dá nǹkan kan, káwọn èèyàn wa máa wò pé ẹ̀kọ́ ń jẹun ní ẹ̀ mọ̀ kankan? Ẹ̀yin lẹ dì í, lẹ wé kinní mórí yìí, kò dáa. Ọlọ́run àtúbọ̀ bò yín sòrò. Àmọ́ ìtẹ́wá ṣe lè ní Ọlọ́run á fún wa ṣe, kò sì ní yẹ̀yẹ́ wa, àwa láàbòrí inṣàlá.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, illallah, la ilaha illallah.
Mi ò mẹ́ni tí máa ń mi ṣe láti kékeré báyìí ni mọ́mísí mi náà ti máa ń rè mí pé ọmọ alálùbáríkà ló mọ ọmọ yóò gbọ́dọ̀ gbọ́ lórí burúkú èèyàn mi ni mo ṣe kàgbákò wọn, àgbákò ni àwọn ọ̀rẹ́ mi. Ìgbọ́dọ̀ ló ní ká gba the same flat, ká máa dáwọ́ ẹ̀
Sẹ́ni dákẹ́jà ní tó lọ
Jẹ́ kí n sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mi mọ̀ kọ́kọ́ pa òun ni.
Òun ní burúkú ẹ̀ ló máa ń bínú jù.
Ó yá yá yá, ẹ kúnlẹ̀.
Mami ẹ jèbù rẹ.
Ọwọ́ yín lókè.
Mami ẹ jèbù rẹ, àwọn olùgbẹ́.
O tún sọ̀rọ̀, o tún sì ń sọ̀rọ̀. Ó yá, ẹ fọwọ́ kàn dé ní ẹ̀kọ́ sókè. Kọ́ sókè.
Ọlọ́run ṣe wo.
Ọwọ́ lókè, ọwọ́ lókè.
Àbá iṣẹ́ láì jẹ́.
Kí ló dé tẹ́ wà lórí ìkúnlẹ̀?
Àwọn ìyá wa ni.
Ẹ tiẹ̀ dìde kẹ́ jókòó.
Ẹ má jẹ́ ká jókòó rárá, bàbá ìwà òkè.
Ọwọ́ yín lókè.
Afa, ẹ wò, mo pè wá àwọn tẹ̀síwájú tí mo kà ti lẹ́bẹ̀ẹ́ kúrò mo ní kẹ́ kó wádà. Ẹjọ ẹjọ ẹyẹ ìbẹ̀rẹ̀ iṣẹ́, ẹjọ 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 ẹjọ.
Ìwọ ló pe wọ́n.
Òun ni ó máa kọjá ìyá lórí burúkú rẹ̀. Olóòpẹ̀ omi ò náwó bẹ̀ pa òun.
Wo ayé tiẹ̀ ti bàjẹ́ bó ṣe wà yẹn.
Yàlláhu yàlá. Yàlláhu yàlá. Yàlláhu ya Rabbana. Yàlláhu yàlá. أعوذ بكلمة الله تامة من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. أعوذ بكلمة الله تامة من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنات والناس. Arábìnrin, kí ni àwọn arákùnrin yìí ṣe fún yín tí ẹ fi ń dà wọ́n láàmú nínú ilé yìí?
Orí mi. Àfà, orí mi. Ọ̀, ó tiẹ̀ gbìyànjú tó rí mi.
Allah.
Orí mi. Ẹ ohun mi kì í dà wọ́n láàmú ni, kí ló fẹ́ ṣe sí? Ọwọ́ yín lókè.
Ẹni Ọlọ́run ni wá, nítorí pé ẹni Ọlọ́run ni wá. Gbogbo bí tí ẹni Ọlọ́run bá sì ti wà, ẹni ìmọ́lẹ̀ ni wọ́n. Àmọ́ ìwọ tó jókòó yìí, ẹni òkùnkùn ni ẹ́, òkùnkùn ò sì lè borí ìmọ́lẹ̀ láéláé. Lẹ́nìí náà ni kò ní dọ̀la. Pẹ̀lú agbára Ọlọ́run àti àtìlẹ́yìn aláì lọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èní ìlú máa kúrò nù.
Lẹ́nu ẹ, èmi ni wọ́n pè lẹ́ni òkùnkùn. Àfáàdọ̀ máa ń ta bíọ́bíọ́. Ìwọ àbí wọ́kọ́? Ìwọ gbọ́dọ̀ ń pèrè láàfà. Ṣáàfà nìwọ ìṣá. Ṣé mo pé mo mọ̀ ẹ́? Mo mọ̀ ẹ́ dáadáa ni. Bí mo ṣe ń wo ẹ yìí, ó fúyẹ́ gan ni. Nínú ẹ̀mí, ó fúyẹ́ àfi bíi pépà. Ó fẹ́ kí n máa tú àṣírí ẹ lójú gbogbo àwọn tó ro tó wá ṣiṣẹ́ fún àbí? Kí n máa tú àṣírí, kí n máa pílé kéṣẹ̀ tiẹ̀. Ẹjọ́ ògbọ́n ni mo bẹ̀rù kan náà.
Lórí kẹ gbálẹ̀ lásán lẹ tí wọ́n ágì lára ara yín, ó dàbí pé fẹ́ jẹgba.
Màámi, ẹ má bínú, flush mi lẹ́jẹ̀, má bínú mà.
Ah. Ah. Richie. Hello. Alpha. Ah.
Màámi wà around. Pé kí ní tó wọ̀ yẹn ọ̀rá gbé ṣèpù yẹn jáde.
Ah. Ta lẹ̀ ń bá sọ̀rọ̀? Ah. Richie.
Ṣé ẹ̀ ṣe èrè àǹtí mi àní kí ni ẹ gbé ṣèpù kan jáde níbi ẹ̀mí?
Ó dàbí pé fẹ́ jẹgba.
Ah.
Ẹ má bínú mà.
Ó mà ga o. Ah. Ah. Àwọn tó ṣe yín báyìí ò ṣe dáadáa o.
Ọjà.
Ẹ wò ó, ẹ wò bí mo ṣe rí nìyẹn o, àwọn tá a gbà sínú ilé, ẹ wo gbogbo inú ilé, ẹ wo gbogbo ẹ. Wọ́n wá gbálẹ̀ ní o, ṣe náà gbálẹ̀ ṣe pé kò sẹ́ni tó máa wá gbálẹ̀ nílé, ó ti sú mi o.
Steven.
Àtàlẹ̀ ń bá sọ̀rọ̀. Hello Ace.
But
Ah.
Mind your business now. Àgbọn tó máa ń gbálẹ̀ nílé náà.
Wọ́n máa kí.
Rishi.
Kolo, wọ́n ti gbé kolo ni, wọ́n ti gbé kolo.
Ọjà táwọn ìpín ìgbélé ẹnjọ́ mẹ́ta tí n bá kọjá lójú window.
Ó yá mi. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Wọ́n máa bá yẹn kan sọ̀rọ̀, ta ló ń bá sọ̀rọ̀? Ẹ gbà mí. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ṣé wọ́n ń dá sọ̀rọ̀ ni?
Ẹ wò yẹn, eléyìí tó dúdú yẹn, tó dúdú tó ga yẹn, tó ṣe kùn yẹn, tí kùn ẹ yọ bí jerrycan 50 litre yẹn.
Ẹ Rishi.
Ẹ wo bó ṣe ẹ sí mi, ẹ o mi ò tiẹ̀ olórí búkú yẹn kò kí mi dáadáa nulẹ̀.
Steven.
Òun pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun bó ṣe wà yẹn, ó máa ya wèrè, ó máa wọnú ọjà lọ bó ṣe wà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
So wọ́n ti ń ya wèrè báyìí nìyẹn.
Àwọn ti ṣe èrè o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ bá wá ń gbọ́, tẹ́yìn bá wọ wèrè, tẹ́yìn wá ṣe lọ́nà ògo, torí burúkú bá lẹ́gi mọ́yàn lẹ́yìn ọ̀run báyìí. Irú kan tẹ́yìn wá ṣe rè o, orí burúkú lẹ́gi mọ́ lẹ́yìn ọ̀run bó ṣe wà yẹn. Kó wá pọ̀, mo rò bí lè gbóná lọ́wọ́ ni. Ó yà mí lẹ́nu.
Màámi, ẹjọ́ máa ti parí iṣẹ́ ìjọ, bó ti jẹ́ 10 minutes ẹ fún wa ká fi rest fúngbà díẹ̀ jọ.
Ẹ wò, ẹ má jẹ́ kí n tiẹ̀ parọ́ tán yẹn, ó ti rẹ̀ mí gan gbogbo láti bẹ̀rẹ̀ sí ẹnu géètì láti gba ẹjọ́.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run. Gbogbo ẹ̀yin báyìí ló ń ro mi, ọgbọ́n mi báyìí, ẹ wò ó ti ṣe lọ́wọ́, ẹ wò ó ti ṣe.
Ẹjọ́.
Ẹjọ́ máa.
Ẹjọ́.
Lójú ara yín sìn, ẹ ti ṣiṣẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni máa, a ti gbá gbogbo ẹ̀.
A ti ṣiṣẹ́, àti gbà láti bẹ̀yìn, àti gbàdé yìí, àti gbàdé mọ́jú gate.
Aláwọ̀ tán yẹn náà. Bẹ́ẹ̀ni máa.
Mi ò mọ̀. Ṣé mọ̀ pé street yìí, ẹ mọ̀ pé wọ́n ta ẹ̀. Ẹ sì máa gbá street yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbá street, ẹ jọ̀ọ́.
Ẹ wo bí lè ṣe tóbi tó yìí. Ṣé mọ̀ kán paint ẹ̀ ni? Paint ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ó dàbí pé gloss ni. Ẹ máa fi omi sí ọṣẹ pẹ̀lú aṣọ, ẹ máa fọ ilé yìí. Ẹ máa fọ.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ jọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹjọ́ máa, ẹjọ́ máa, ẹjọ́.
Ṣé fẹ́ jẹ gba?
Àmà, àmà.
Ó yẹ dìde. Ẹ ṣe wà yẹn. Ìwọ náà àti ìwọ náà. Ẹ dúró bẹ́ẹ̀ yẹn o. Ẹ má lọ o. Ṣe bẹ́ẹ̀ ṣe yí yẹn nìkan ṣe máa nìṣó. Ó yá, ìwọ tó kọ́kọ́ yí ìlú ilé wọlé. Ok. Ó yá, ìwọ tẹ̀lé. Tẹ̀lé.
Mr. Fẹ́mi.
Ah, Daddy Dami, ṣé wàá pa? Ẹ omi ń yọ. Ẹ Daddy Dami, ṣé wàá okay? Ẹ má bínú, mo fẹ́ rí yín fún nǹkan kan ni.
Ṣé kò sí nǹkan?
Ẹ no, kò sí problem rárá. Ẹ má bínú.
Ẹ sure.
Pásítọ̀ yín tí wọ́n wá sí prayer fún yín lọ́jọ́ yẹn, tí
Pastor church wa.
wọ́n ń gbàdúrà tí everywhere mi tó yẹ pé àwa tá wà ní other apartment gan and feel the presence Holy Spirit.
So ẹ wà yín lọ́jọ́ yẹn?
Ah, of course, àwa lé.
Wow, that's very nice. That's very nice.
Ẹ má bínú, ṣé wọ́n lè wá ṣe prayer fáwa náà?
Like ṣe prayer fún yín nílé ní apartment yín.
Ẹ ní l'apartment wa. Ẹ má bínú, kò sí wàhálà, kàn fẹ́ kàn pray fáwa náà ni.
Ẹ ṣọ́ bẹ́ẹ̀ ń ṣe yìí.
No, àwọn náà kọ́ akọ.
Ṣèbí kí pásítọ̀ kọ́ wà kó wá pray fún yín ni. Kò sí problem tí má ti pè wọ́n máa wà.
Wọ́n máa wá rí. Bí ìgbà wo náà wá lè wá?
Tí mi bá ti bá wọn sọ̀rọ̀ pé kínní ó ti yá nìyẹn, kò sí nǹkan tó fẹ́ dá wọn dúró.
Tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, ó ti yá.
Àfi tó bá busy ló kù.
Ok, ẹ ṣé.
Mr. Fẹ́mi, ẹ ṣé kò sí nǹkan?
Ah, no, kò sí problem rárá. Ẹ má gbàgbé, ẹ ti gbọ́. Ẹ ṣé gan sà.
Mo lè gbàgbé.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ bọ̀ ẹ Daddy Dami,
Ẹ má bínú, ẹ má wá sí apartment wa, èmi máa wá, so máa wá bá yín, so máa lè béèrè pé ìgbà tó bá ń bọ̀. Ṣé ti gbọ́?
No problem, máa sọ fún
Ok, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, ẹ ṣé daddy Dami, ẹ ṣé.
No, mo sọ ya wò. Ààrẹ ìjọba ló wà àbáyé ẹ̀ bàjẹ́.
Ẹlẹ́ẹ̀kejì tá a máa rú bíbá ilé
Bí láti ìgbìmọ̀ máa dà.
Kí ló ń ṣe lé báyìí sí? Ibi tí mò ń lù ló ń gbà ẹ̀pẹ̀, ló tún dá ẹ̀pẹ̀ sí. Ló tún dùn ẹ ni. Àmọ́ ti gbójú lọ́wọ́ ẹ ni. Ọ̀gbẹ́ni ó ti lè dùn o. Bọ́lá ti rẹ̀ wá kò tó wá kò tó sọ́mọ́
Mami.
Ọmọ ẹ̀ ló sọ
Àwọn ìmọ̀ ẹ̀ sáwọn náà bí ẹ̀ ìyàwó.
Ẹ jọ ṣẹṣẹ lẹ̀ ṣe báyìí.
Ẹ má bínú.
Ẹ ṣì máa lọ fún Ìbàdàn Express Road.
Ẹ jọ̀ọ́, ẹlẹ́ẹ̀kejì tá a máa rú bíbá ilé ó ti sparkle.
Ok. Sórí wọn tiẹ̀, bẹ́gà ló máa mú láti bẹ́gà òun bẹ́gà.
Bẹ́gà tó wà ló gba bẹ́gà ní.
Wọ́n ti gba gbogbo bíbá
Gbàdámọ́sí Ibrahim.
Mo lè fi ọmọ tó kó láti lé ló máa lè lè gbé ọ̀hún pé
Kí ló dúró ṣe? O ti parí iṣẹ́. Ó yá, wá bí, wá bí, wá bí, wá bí, wá bí, wá bí. Kúnlẹ̀. Kúnlẹ̀ jọ́. Bó ṣe rí. Ọ̀lẹ òṣì, òun nìkan náà ni, òun nìkan náà ni. You are the only problem I have in this house. Ó yá, gbẹ́sẹ̀ ìdání. Mo ní kó gbé ẹsẹ̀ ìdání.
Wá wọ́n ní kó massage ẹsẹ̀ wọn ní pé kó já wọn lẹ́ẹ̀kan náà.
Mi ò lè fọwọ́ kan ẹsẹ̀ yìí o.
Nítorí kí ni?
Ẹsẹ̀ ilé. Ẹsẹ̀. Ẹsẹ̀.
O ò lè sọ̀rọ̀ sọ́tọ̀. Ẹsẹ̀ ẹni tẹ́ ẹ pa, ẹni tẹ́ ẹ dá légbodò.
Èmi kọ́, olórí burúkú yìí ló jẹ́ èso àjàrà, èmi lẹ́yìn kọ́, èmi kọ́, wèrè yìí ni.
Ta ni?
Ìwọ ni, ìwọ ni.
Ẹ má àwọn ní bọ́sà pé kì í.
Ìyá àpẹ wèrè tún pàrọ̀, ó pàrọ̀ mọ́ èmi sọ.
Ẹ ní dákẹ́ àbí? Ẹ ní dákẹ́. Sórí ìwọ nǹkan tí máa fojú ẹ rí. Nǹkan tí máa fojú ẹ rí tó máa ṣe bí ẹni pé alápá kẹni ẹ. Ó yá, dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀, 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 dọ̀bálẹ̀. Ẹsẹ̀ tó lè gbé dání ẹ máa kálé ẹ lórí. Ẹsẹ̀ bó lè ṣe wà yẹn, ó máa wúwo mú ẹ ni.
Ó wúwo mọ́ mi o.
Yé, ó máa wúwo mọ́ ẹ, ó máa tẹ̀ ẹ́ pa ni.
Ó wúwo mọ́ mi ẹjọ́.
Gbogbo ẹjọ́ yìí náà ni, ẹjọ́ yìí náà ni, ó ti fẹjọ́ ṣe. Ẹni tó bá tún tojọ́ ń bẹ̀ yẹn, ẹni tó bá tojọ́ ń bẹ̀ yẹn, ó máa gbélé irú. Ó máa gbé ilé irú. Ẹrù pẹ́ lè ṣe ni.
Mo ní ilé.
Ó máa.
Tó bá ṣe é ṣe tí mo bá yí wá, wọ́n tó
Wo sọ kó lọ sí club àbúyá ta ló dé kọ́ ta ló lọ ni.
Ó yá, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní mop.
Dídí ọ̀kẹ́ ní
Ẹ lè ní sinmi, ẹ lè ní sinmi sẹ́. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbọdọ̀ mi. Ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde jọ.
Irú ayé wo lèyí o?
Ó yá, ó yá.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé ẹ kọrin o. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin. Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bíbélì sọ̀rọ̀, ó ní àyà yóò pa àwọn àlejò, wọn yóò fi ìbẹ̀rù bójú sọ́lẹ̀ nínú kọ̀lọ̀fín wọn. Àní mo pàṣẹ ní orúkọ Jésù, gbogbo agbára kágbára, gbogbo agbára ọ̀tá nínú ilé yìí, lórúkọ Jésù, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa.
Jésù ṣe o.
Ǹjẹ́ ṣé yìí gbàgbọ́?
Olúwa sì ń ṣe bẹbẹ bíi tàtijọ́.
Ọpẹ́ o.
We have a marvelous father.
Thank you, Lord.
Worthy, you are worthy, King of kings, Lord of lords, you are worthy, worthy, you are worthy, King of kings, Lord of lords, I worship.
Lord, I surrender to you, Lord, I surrender.
Brother Richard, ṣẹ̀rí ogun tí Ọlọ́run bá ti ṣẹ́ nínú ilé kò tún ní gbérí mọ́.
Yes, sir.
Àmín lórúkọ Jésù.
Ṣẹ̀rí nígbà tí Ọlọ́run ṣẹ́ ogun fún àwọn ọmọ Ísírẹ́lì, ó jẹ́ kí àwọn ọmọ ogun ẹ̀yà Fáráò kí wọ́n ṣègbé sínú òkun pupa. Kí ló ṣẹlẹ̀?
Ogun yóò ṣe pásítọ̀.
Ẹ wo, ẹ wo. Pásítọ̀, ọkọ tá a sọ rèé, ó tún rèé.
Ó tó, ó tó, ó tó. Ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ o.
Dákẹ́ inú ẹ̀jọ́. Nítorí pé mo ti fi ẹ́ lẹ̀, mo ti jẹ́ kó o display dáadáa àbí? Wàá bí ipò olórúkọ olágbára kankan mi kan àbí? Àbí wọ́n kọ́? Ìwọ Àjàní ọmọ àbẹ̀gbé. Ìwọ tó jẹ́ wípé orí èèyàn lórí mọ́ ní church ẹ. Àwọ̀rò ló fi ṣe gbogbo signs and wonders tó ń ṣe.
Gbogbo kí ni kọ́sítúmù ni.
Bí ẹnu ẹ̀ sàn, bí ẹnu ẹ̀ sàn. Bó ṣe wà yẹn, o ti jẹ tán.
Mo
Ó yá, ìwọ bọ́ síbẹ̀ yẹn. Bọ́ síbẹ̀! Tó fẹ́ jẹ́ ká ní. Ó yá, gbé báìbù yẹn, gbé báìbù yẹn, gbé báìbù yẹn dání. Ó yá, ẹ̀yin mẹ́ta, ẹ gbé jẹnẹrétọ̀ yìí. Ẹ wo ẹni sùúrù o. Ẹ bẹ̀rẹ̀ pé kí làwọn jẹnẹrétọ̀ ṣe. Ẹ máa fi wà nínú ilé. Nínú ilé yìí wọ́n ní máa lọ lọ́wọ́. Ó yá, ẹgbẹ́ pásítọ̀ yìí. Ẹ máa dírágì pásítọ̀ yìí bí. Ẹ máa dírágì ẹ̀. Ẹ mọ̀ kọ́sọ̀ ìméjì ẹ̀jẹ̀ kẹgbẹ́ gbòòwò.
Kúlẹ̀, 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 kúlẹ̀. Kúlẹ̀ wáyé náà.
Ọlọ́run, irú wa làwọn ará kóra wa sí yìí
Ẹ jọ, ẹ ṣó tilẹ̀kùnlé dáadáa.
Lẹ́kọ̀ọ́ mo tilẹ̀kùn, mo yí kọ́kọ́rọ́ ẹ̀, mo yí pa síbẹ̀ ni.
Kọ́kọ́rọ́ dá.
Kọ́kọ́rọ́ mi ti sọ.
Ẹ mọ̀kọ́ tèmi tiẹ̀ rò, èmi rò pé bóyá ká jàpá kúrò nílé.
Ilé ẹ̀kọ́ àní ká tiẹ̀ gbókùn yẹn kó nù yàrá.
Àbí ká kú jàpá.
Ẹ mú òkú mi pa.
Ó yá.
Màá tí mi síta, ó yẹ burú ni o.
Ẹ wọnú ẹ̀rọ ògiri, ó yẹ ẹ wọ, ẹ wọ. Ẹ̀yin tilẹ̀kùn mẹ́mi àbí? Ẹ tilẹ̀kùn mọ́ mo nílé.
Àbúrò ìjẹ tó pa mí.
Ẹ̀yin girls yìí, ẹ̀yin mind gan, ẹ̀yin mind gan gidigidi gan ni. Màá dẹ̀ máa béèrè Díọlá ní ọwọ́ yín. Ẹ ever sọ fún mi pé Díọlá ti kú.
Ẹ̀yin wo la fẹ́ fi sọ? Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Kí la máa ló ṣẹlẹ̀? Kò yé mi, kò mi tiẹ̀ mọ́ mo yẹn fẹ́ sọ.
Báwo la ṣe fẹ́ sọ pé ọ̀rẹ́ wa ti kú? Ẹnu wo ló ń sọ̀rọ̀, etí mélòó ló ń gbọ́rú ẹ̀?
Àti wípé ta lẹlẹ́rìí wa?
Látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní ẹ̀rí ọkàn tí ń jẹ́ mi. Mi ò mọ̀kọ́ tí mo fẹ́ sọ, mi ò mọ̀kọ́ tí mo lè ṣe.
Ẹ̀rí ọkàn jẹ. Ṣé ẹ ti lọ report fáwọn ọlọ́pàá? Because ojú yín ni incident yẹn ti ṣẹlẹ̀.
Report bíi ti báwo? Àìtí sàn kankan fọlọ́pàá o. Ah.
Báwo ọlọ́pàá tó jẹ́ wípé tó bá rí nǹkan bí oṣù bíi mélòó kan ló máa lò lẹ́wọ̀n, ká tó wá sọ wípé ó wà ń bẹ̀ orí bọ́n ṣe pààyàn báyìí, ẹ̀wọ̀n gbére nìyẹn.
Ṣé o mọ̀ pé tí àwọn ọlọ́pàá bá lọ ṣe investigation, tó bá padà mọ̀ pé wà ń bẹ̀, gbogbo yín pátá lè wà ní problem?
Ọlọ́pàá ló lẹ́nu pé bẹ́yẹn. Ó dẹ̀ pé bọ̀bọ́ yóò mọ wọ́n sọ̀pọ̀. Mi rò pé o mọ̀ pé ìkóríta tó máa ń dẹ́rù bàlejò ládé yìí. We don't even know way forward, not even what to do.
Kò yé mi mọ́ o.
Ọlọ́pàá.
Okay o.
Mo gbé o, mo gbé o. Hey, hey, hey. Hey, hey, hey. Something is there. Something is there. Ó ga o nínú ayé. Ọlọ́run o, Ọlọ́run máa kú iṣẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, ẹ wò yẹn, ẹ wò yẹn, ẹ wò yẹn, olórí dúdú yẹn. Ẹ lè lọ sojú jóná bí ọ̀pá kàyẹ̀ yẹn gangan. Ah, ah, ẹ wò yẹn tí a gbé nígbà tí nílé. Ó ga o. Ọlọ́run mi ò yẹ tẹ̀ tún lọ ṣé yìí. Ó jìyà, ó lọ ṣé yìí. Ó lọ ṣí ọmọ. Ó kó máa ran ojú mọ́ mi nínú ilé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Orí burúkú ṣẹ̀ṣẹ̀ fẹ́ lẹ́gi mọ́ yín nínú ilé yìí. By the time tó bá lẹ́gi mọ́ yín dáadáa, ẹ máa mọ bó ṣe ń lọ. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ wò yẹn. Ah, bàtà yẹn tẹ̀ tó fẹ́.
Yẹ, ó ti dàbí ẹ.
Ee! Ah, wo tẹ̀ tí ń wá lágbègbè ọ̀hún tètè sọ́dá sọ̀hún. Lè ṣí ọmọ. Orí burúkú máa fún mi láti sùdù nínú èèyàn mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò jọ mí lójú. Tó tẹ̀ tó yẹn tó ṣe.
Mo ti wá kan òye o. Ṣé ẹ dẹ̀ ṣúọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀ ń sọ fún wa yìí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lóòótọ́?
Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ wá o, ẹ ṣọ́ pé ẹ̀yin méjèèjì wà ń bẹ́ ńgbà tó pààyàn.
Ah, ṣá máa purọ́ ni.
Àníbẹ̀ yẹn gangan ni Díọlá kú sí.
A fi ojú ara wa báyìí a fi rí.
Are you sure?
Yes.
Of course.
Ibẹ̀ yẹn gangan ni Déọlá kú sí.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí kò yé mi láàárín yẹn ni pé nígbà tí ẹ kọ́kọ́ wá sí station, mo wò pé bóyá ẹ mọ nǹkan tí ẹ ń sọ. Ìgbà tí mo tún wá débi tó jẹ́ pé the same thing náà lẹ ṣe ń sọ, ló ń jẹ́ kọ́rọ̀ yẹn rú mi lójú.
Ọlọ́pàá, à ń ṣọmọdé, nǹkan tá a rí là ń sọ.
Okay.
Okay, no problem.
Let's go.
Okay. Ẹ jẹ́ á lọ. Ó yá, ó yá, ó yá.
Ẹ̀ka ọwọ́ yín sókè, mi ò ṣeré o. Ẹ̀dìjú, ẹ̀dìjú, ẹ̀dìjú.
Ṣé ká tún dijú ni? Yé yé yé.
Ẹ̀dìjú, ẹ̀dìjú. Ṣé mo pẹ́ stubborn? Àgàgà ìwọ tó wà láàárín yóò stubborn gan. Bọ̀ kò sí wàhálà. Abọ́ tí mo ní kẹfọ̀ kí ló tẹ̀ fọ́ bọ́ yẹn, mo sì bá bọ́ yẹn kitchen.
Níwájú Ọlọ́run àtẹ̀yọ̀, èmi fẹ́ fàbọ̀ yẹn. Àwọn méjèèjì lè sọ pé ká má fà.
Wọ́n ní kẹ́ má fà bọ́.
Ẹsẹ̀ méjì kò lè sọ pé ká má fà.
Ẹ bẹ̀rẹ̀ fà yín, ṣé mi ò sọ fún yín ni?
Àwọn méjèèjì lọ sọ pé ká má fọ̀ o. Àwọn méjèèjì lọ sọ pé àwọn méjèèjì lọ sọ pé ká má fọ̀.
Ó ti lọ, ó ti lọ. Sásì lè. Sásì.
Good afternoon, sir. Good afternoon. You are welcome to their house. Actually, èmi ò gbé nínú ilé yìí, mo wá kí àwọn méjèèjì.
O gbébo yàrá ìkọ́ni ẹ̀ bẹ́ẹ̀ ni o gbébo, o gbébo má sọ ẹ̀ mọ́, má tún sọ mọ́tà rẹ̀.
Mo wá kí
Wá kí.
Ṣé bí a wá ṣeré bí báyìí ni? Tí ẹ bá tún sọ ọ̀rọ̀ kankan bí máa fi bọ́ fọ́ yín lẹ́sẹ̀.
Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ má jẹ́ kó fojú sunkún mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má yìnbọn. Ẹ jẹ́ kí èmi àti yín lọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n ni.
Kò sí nǹkan tèmi àti ẹ fẹ́ jọ sọ. You know what? Ìwọ check àwọn rooms yẹn. You guys are under arrest.
Ẹ wò ó, ṣe rí bọ̀bọ̀, yàrá ẹ̀ ló wà ní kọ́nà tó wà bẹ̀, yàrá ẹ̀ ló wà kọ́nà yẹn. Yàrá ẹ̀, èmi ò ní yàrá bíbá yìí.
Ẹ wo lẹ ní àyìnbá.
And ṣẹ́rí gbogbo yìí tẹ̀ ń ṣe, ẹ ṣì ń ríyàn bá yín dápara ni. Tí ẹ bá ti regret nǹkan tẹ̀ ṣe, ẹ sọ pé máa lè ní mi.
Ẹ jọ̀ọ́.
Èmi kò ń ní.
Àwọn wo? Ọlọ́pàá ṣe ní yàrá mi ló wà, mo tẹ̀ sọ fún wọn, mo wà ní yàrá mi, mo sọ fún wọn náà, mo sọ fún wọn.
Ó tiẹ̀ dá. There's nothing in my room.
Shut up.
Nídìí. Sir!
Ẹ̀yin ọmọ mi, ṣé ẹ mọ̀ pé ká bára ẹni sọ̀rọ̀ kó ń gbọ́ oníyì ọmọlúwàbí? Ká ní wípé ẹ lọ sí klọ́ọ̀bù ni, nǹkan tí mo fi hàn yín òun ni ò bá ṣẹlẹ̀ sí yín o. Bẹ́ẹ̀ ni, kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ìsìn iná tó jẹ́ wípé ẹ kì í ní sùúrù, ẹ kì í dúró dàsìkò Ọlọ́run, ẹ fẹ́ fi wàdùwàdù lábẹ́ gbígbóná. Ẹ̀yin ò mọ̀ pé wàdùwàdù ò ṣe é rí dà lórí ikọ̀ tí ò bá bẹ́ni lápá, á bẹ́ni lọ́rùn. Ẹ ní sùúrù. Àwọn tó fi wàdùwàdù jẹ́lé ayé lánàá dà, wọ́n ti lọ. Ẹ̀yin ò mọ̀ wípé tíṣu ẹnu bàtà, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. Ẹ̀yin mú gbogbo ẹ̀ ṣí fáráyé kan máa wò ó. Jíjẹ́ nílé ayé, ilé ayé ò gba wàdùwàdù.
Mama, I really appreciate what you fún wa sìn. I really appreciate. Ẹ wò bẹ́ẹ̀ wá yẹn, àgbà yẹn máa dalẹ̀ lórúkọ Jésù. Àní wá yín tì. Ẹ jọ, ẹ ṣí mà, ẹ ṣí mà.
Mo mọ̀ pé ẹ̀yin lọ́lọ́run lò fún wa láti lè tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí tó yẹ kó ṣẹlẹ̀ sí wa. Àmọ́ wá dúpẹ́ pé kò ṣẹlẹ̀ sí wa.
Àjí àjí
Ah, ọmọ ọdún mélòó ni wá?
at what age?
Ayé mélòó la ti jẹ tó a máa fi wá di èrò ẹ̀wọ̀n?
Ọmọ.
Mama, ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣí mà, ẹ ṣí mà,
Ọlọ́run ló lọ pé ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
ẹ ṣí mà, ẹ ṣí mà.
Ẹ ṣáà gbọ́ràn. Ẹ dẹ̀ mú ìmọ̀ràn mi lò. Ìgbọ́ràn ló ṣe kókó kẹ́ ẹ lè rí ilé ayé gbẹ́pẹ́.
Àmọ́ ẹ wò, ẹ dúró, ẹ kẹrì ẹ bá yín wá nǹkan ní mọ́tò. No mama, no, ẹ nídìí ẹ tó lọ́wọ́ àkọlù fẹ́ fún wa ní.
Ẹ má ṣe mo ṣe tèmi gẹ́gẹ́ bí alábíàmọ tòótọ́ ni.
Màmú yẹn máa wọ̀ ẹ máa rí ẹ̀kọ́ dúró mà, ẹ dúró mà.
Ẹ má wọ́ọ̀rì.
Ẹ wò ó, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ré kọjá lórí wa.
Àti fún oore tó ṣì ń bọ̀, bí kò easy at all.
Ẹ wò ó, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo tọpẹ́ dá. Ẹrú tí ó bá mọ inú rò á mọ ọpẹ́ dá o. Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ woman yẹn tí Ọlọ́run lò fún wa, ibo la bá wà báyìí?
Ah, ó máa le gan.
Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ṣé rí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòótọ́, but bá ṣe ń dúpẹ́ lọ, Ọlọ́run ti gba ọpẹ́ wa. Ẹ yẹ ká gbé ọpẹ́ yẹn to another level. Let's blast the music. Let's dance, man.
Friends for life.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Friends for life. Friends for life. Friends for life.
Ẹ jẹ́ ká wà fúnra wa.
On a final note, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, a ṣe orgy mọ́ nínú ilé.
Eh?
Mo ń urge wa ní ẹ jọ̀ọ́ ká má ṣe orgy mọ́.
No more jike. Tí mo rọmọ méjì kan tí mo ti plan mo sì fẹ́ fún.
Ah, no, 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 no more orgy. Má yẹ ká ṣe mọ́.
No, make I do am for the last time now.
Ẹ má jẹ́ ká ṣe mọ́ sẹ́.
Kí fi ṣe send off sef.
Send off wèrè wo àná ṣe mọ́.
Ah, no.
Ah,
No more, I gonna go do this one o. Ah.
ẹ̀yin pàdí mi. Ká tó máa ṣe party, ká tó dáriwó lẹ̀, ká tó dá everywhere rú. Mo fẹ́ bẹ̀ gbogbo wa wípé ẹ jẹ́ ká wà fúnra wa, ká máa take care calm. I mean, àwa èwe ìwòyí, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ká máa tẹ̀ jẹ́jẹ́. Yes.
Àṣé ọ̀rọ̀ kò tí ì jáde lẹ́nu adarí pọ́n.
Ẹ wò, ẹ wò.
Àti ibi tó máa lè expect ọ̀rọ̀.
Ọmọ àlè ni ẹ.
Ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi ní nǹkan tí mo fẹ́ sọ.
Tó bá ti máa mọ́gbọ́n wá.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé k'Ọlọ́run máa dáríjì wá ni. K'Ọlọ́run máa dáríjì. Nǹkan tá dẹ̀ mọ́ jẹ, k'Ọlọ́run má jẹ́ kó pa wá. Èmi ò ní,
Ó ṣe bí Colorado.
èmi náà fẹ́ sọ nǹkan tó ń wù mí tó wù ẹlẹ́dàá mi. Mo like orgy gan.
Ah, àmì kò ní bàjẹ́ fún gbàgbàgbàgbàgbà.
Ẹ wò, mo ò ní parọ́ tán yìí. Mo like orgy débi pé tí wọ́n bá mú ṣẹlẹ̀, tí wọ́n mú orgy lẹ̀, mo máa mú orgy. So gbogbo ìtẹ́ ní ká má ṣe orgy mọ́ nínú ilé yìí kò lè work. Ẹ jẹ́ ká rọra ṣe bá ṣe ń ṣe. A kàn máa wà careful ni. Kò sí nǹkan tó máa ṣe wá. Ká máa gbọ́mọ mẹ́rin, ká wá mẹ́rin ká wá, àbí ká gbọ́mọ mẹ́jọ. A kàn máa fọgbọ́n sí ni. Kò sí nǹkan tó máa ṣe wá.
A máa ẹ̀yin méjì dára ká máa lé yín kúrò nílé.
Last court ni.
A máa lé wọn kúrò.
Ó kẹ́ mọ́ tó ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá ṣe orgy pẹ̀lú mi mọ́, màá máa ṣe ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà fúnra mi.
I deal with you, I deal with you, I deal with you.
Ìwọ kọ́ ní burúkú sọ̀hún.
Ah.
Ẹ wo bí ajá sí èèyàn wá. Ẹ wo bí ajá sí èèyàn wá.